Dr. Deji Adeleke is a multi-millionaire. May God bless him, and he is the father of the international artist Davido. Kọ́lọ́run kó ṣe kíni, kọ́lọ́run kó bá wa continue láti bless bàbá yẹn. He's a single father, lost his wife in the year 1992, I think, from the interview tí mo gbọ́. And since then, he has been raising his children by himself single-handedly. He did not remarry. He's a single father doing it by himself. Tá bá rí single father that are doing well, ẹ jẹ́ ká fi kíni, ẹ jẹ́ ká ṣe kudos, kudos. Àbí bẹ́ẹ̀ lẹ, báwo lẹ ṣe ń pè? Kudos. Ẹ jẹ́ ká máa ṣe kíni, ẹ jẹ́ ká máa fi fún irú àwọn bàbá bẹ́ẹ̀. God bless you, sir. Ẹ jèrè àwọn ọmọ yín. Ẹ ìkọ̀kan nínú wọn, wọn ò ní ṣe kíni, wọn ò ní di nǹkan tẹ́ máa wá tì. Ẹ wá ní ṣe kíni, ẹ wá ní sunkún lórí ọmọ àbí ọmọ ọmọ mọ́ lórúkọ Jésù Kristi. Àmín. Ṣé rí Aunty Kemi Olunloyo? I don't mind if you come for me, káyé ẹ lè bàjẹ́ completely. Olórí burúkú ni. Kò ń ṣe pé ó ní mental illness o. No, ó ń fi yín pawọ́ ni o. Àǹtí yẹn, ayé ẹ̀ ti bàjẹ́ beyond repair. Ìkà, ọ̀bàyéjẹ́, abatẹnijẹ́, òun lẹni tó ń pè ní Kemi Olunloyo. Àwọn ẹbí ẹ̀ náà, her family, they have already described the kind of she somebody that publicly disgraced her father. What do you expect her to do to other people from outside? Ṣé rí àìsàn tó ń bá àǹtí yẹn jà, Ọlọ́run ṣe lógo, ó lọ sílé ìwé, ó kàwé, ó wà well educated. Mi ò lè sọ pé ó wà intelligent because kò wà intelligent. Kò lè, tó bá wà intelligent, ayé ò ní bàjẹ́ débi wípé ó máa ṣe kíni, ó máa ní gbogbo qualification, gbogbo education tó sọ pé òun nìyẹn, kó a máa fi ṣe orí burúkú káàkiri. Ọ̀pọ̀ bó ṣe wà yẹn, ó yẹ kó jẹ́ multimillionaire fúnra rẹ̀. But ó ti fi orí burúkú, òṣì, àìṣe dáradára nínú ayé, ó ti fi ba ayé ara ẹ̀ jẹ́. Ó wá ń wá ẹni kúnra, ó ń wá àwọn tó fẹ́ ṣe kíni, ó ń wá àwọn tó fẹ́ equally ba ayé wọn jẹ́ as well. Davido ò sí nínú wọn. You have been bullying Davido for a very long time, and anytime you bully Davido now, I'm going to speak about it. You are so evil. I remember, may his soul rest in peace, that little angel, when that boy passed away, everybody felt the pain. Everybody were crying. People cried. Wípé ha, ọmọ kékeré yìí ó kú. You bully Davido, you bully Chioma, you even bully that child that passed away. Aunty Kemi Olunloyo, ẹ ní ṣe oríire, ẹ ní gbádùn nínú ayé. Àṣẹ. You are so evil tó jẹ́ pé you don't have mercy for anybody. You do not have any heart of forgiveness. Davido is not the only person that you are bullying. You bully Priscilla every day. You bully sister actress Iyabo Ojo every day. Kí ló dé, kí náà ṣe fún ẹ? And so many other celebrities like that. Now, I want to talk to Davido's dad about this case of Anu. Ṣé rí Nigerians, wọn ò ṣe ṣe lóore. I have learned my own lesson in a very, very hard way. And I love the fact that pé mo learn in a hard way. Nigerians ò kí ń ṣe ẹni tẹ́ ẹ máa gbé, àwọn tẹ́ ẹ máa gbé sórí, tẹ́ ẹ fẹ́ kú fún, wọn ò ṣe kú fún. Tó bá ti ràn wọ́n lọ́wọ́ kékeré, jọ jẹ́ kán máa lọ. Don't help them kó wá continue help yẹn, continue, continue. No, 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 no. Once you help them, ẹ ṣe kí ni? Ẹ discard wọn. Ẹ jẹ́ kán kó ṣì dànù. Okay, this Anu's issue has been going on for so many years. First of all, I want to appreciate you, sir, for coming out to clarify everything, to give us a very sweet, clear, clean picture of what has been happening, because even I had doubts, okay? But the interview, òun ló jẹ́ kí n ṣe kí ni, òun ló jẹ́ kí n ní closure báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Without that interview, nǹkan máa bàjẹ́ gan fún ọ̀tá Davido. Ṣé rí, the way to deal with Nigerians is this. Okay, first of all, after listening to that interview, like I said, I really appreciate Davido's dad. I am 100% convinced that that child does not belong to Davido. Now, you see, Nigerians, they have this attitude, this behavior of self-entitlement. Once you help them once, lé wọn dànù. Once you help them once, that is it. Let it be the end of it. Don't continue your help for them, because the more you continue, the more they will demand for. There is a particular story that I heard recently I'm going to share it with you. Before I go into this Davido's dad's issue. This particular person used to be with us, okay? Out of greediness, I remember empowering this person. I think I empowered this particular person with 500,000, right? Out of greediness and, obviously, because we have all this mommy, this mommy, that, blah, blah, blah. Sometimes they too, I don't know, maybe they are seeking on attention or whatever. Anyway, because I used to call out that name, so this particular woman or mommy, them and all that, decided to buy that person to their side. And because some of these people, they are not loyal, they are not loyalists. There's nothing. It took me a long time to understand Nigerians and all this, all these people. And because this particular person is not obviously 100% loyal, all they want is the highest bidder. Okay? Once they see that, okay, ó tún ti ń ṣẹlẹ̀ bí, they will move there. They look for the highest bidder anywhere they go. There is nothing like, oh, they are loyal to you, they are good to you, or blah, blah, blah. No matter what you do for them, okay? They will always move on with the highest bidder. So anyway, to cut the long story short, this particular person moved on with the highest bidder. The person said that they will be paying this particular person 20,000 naira every month. And I think for about 2 years, I'm not too sure, maybe around that, from what I heard anyway, this person was getting 20,000 naira from this lovely mommy. Okay, I don't have problem with the mommy, but I am sure most of them are learning their lesson in a very hard way now, because they probably thought that, oh yeah, oh, ah, oh, kí ló dé, ah, ó yẹ kí Dorcas ṣe this fún, ó yẹ kí ṣebí ẹ̀yin náà ti ṣe ń sìn, ẹ ti rí bó ṣe feel like. Okay, they will never be pleased with anything you do. So from what I heard, this particular mommy was giving 20,000 naira monthly, plus she was paying that person's house rent. A lot ń ṣẹlẹ̀ nínú ọdún bí ìgbà tí ó dẹ̀ kí n ṣe owó mi. Àwọn náà ni owó wọn tí wọ́n ná. So therefore, I cannot say that, okay, oh, this is how you spend your money or this is not how you spend your money. So anyway, from nǹkan tá a gbọ́ ṣá, ìgbà tó wá yá, mummy yẹn wá sọ pé, do you know what? I can no longer afford this 20,000 naira on a monthly basis. Èmi náà ní, I have so many things that I am doing. Also, I cannot afford to pay your rent anymore. Èmi náà ti ní bùkátà tèmi tí mo fẹ́ ṣe kíni, tí mo fẹ́ gbájúmọ́. Bẹ́ẹ̀ ni ẹ bó ṣe change ẹ̀ fún mummy yẹn nìyẹn. Ó wá ń tojọ́ mummy yẹn káàkiri fún different different people. Ah, kíní kan kíní kan. Kò rántí àwọn ìgbà tí wọ́n ti ràn lọ́wọ́ ẹni mọ́. Àwọn oore tí wọ́n ti ṣe fún before, ó ti gbàgbé ẹ̀. Àwọn oore yẹn ó ti ṣe kíni, ó ti dà wọ́n sínú bin. That is Nigerian for you. Davido dad made a slight mistake. And this is the mistake that he made. You see, when you did the DNA test, you did it once, you did it twice, three times, four times, five times. Tí DNA test tó ti sọ pé ẹ̀yin kọ́ lẹ ní ọmọ. Ó yẹ kẹ́ ẹ ti jẹ́ kí ni? Ó yẹ kẹ́ ẹ ti jẹ́ kí lady yẹn máa lọ. You shouldn't have continued with the help. But because you're such a wonderful person, you have a charitable heart. You felt sorry for her. You've checked her out. You can see that, oh yeah, she's intelligent. She can do better. You wanted to create something for her to máa fi look after herself and that child forever, so that she will not be demanding for help all over the place. But Nigerians, wọn kì í ṣe ènìyàn rí. Wọn kì í ṣe ẹni tẹ́nìyàn máa ń ṣe irú ẹ̀ fún. You see, the reason why the grandmother feels that maybe you wanted to cheat them is because of the help that you rendered to the daughter.
The grandmother now, ó ti feel pé wá, actually, àbọ̀ fẹ́ yan ọmọ òun jẹ ni. Oh no, àwọn náà lọ́mọ yẹn ní tòótọ́. Wọ́n ṣe dodgy DNA test ni because they don't want to associate themselves with us. Àwọn náà lọ́mọ yìí, wọ́n ń parọ́ fún wa ni. Whereas you know that this child does not belong to your son. But because ẹ ti fi fún ní scholarship, ẹ tún fún ní ₦50,000 every single month. Ẹ jọ, àwọn bank manager gan, what is their wages on a monthly basis? ₦50,000 for an average Nigerian, ṣé kò yẹ kó tó? Wọ́n tún wá fún ẹ ní education. And this man was ready to do what? To give you a job after tó bá graduate. But irọ́ ni. Because she's getting that 50,000 naira, ó ti wà relaxed. Because she's getting free education, ó ti wà relaxed. She's not paying for it. Oh, if you know that, oh yeah, the child doesn't belong to your son, why would you be doing this and doing that? That is why tẹ́ ṣe rí wọn tó ṣe ń constitute nuisance. And that is why you should have shaken it, you should have thrown them in the bin the moment you did that DNA test and you realized that your son is not responsible for it. Nigerians, tẹ́ bá ti ràn wọ́n lọ́wọ́ lẹ́ẹ̀kan, they will be demanding for more and more and more and more and more. You can give them ₦100,000 now. Wọ́n máa sọ fẹ́ pé ₦100,000 yẹn ló máa change story ayé àwọn around forever. Àwọn ò ní ní problem mọ́ nílé ayé. Irọ́ ni o. Irọ́ ni o. The moment they see that you want to help somebody else, they will come back with another problem. Once you help, move. Don't keep doing it. Once you help, you move. Don't keep doing it. Don't keep doing it. Because wọ́n máa wá become a burden on your head. Ìrànlọ́wọ́ tó ń ṣe fún wọn gan, á wá sọ ẹ́ pé ṣé o ti ṣèrànlọ́wọ́ dáràn báyìí. Look at how you have helped this family. Pregnancy, ọmọ that does not belong to your son. Your own son that is an international artist. Wọ́n wá ń drag orúkọ ẹ̀, wọ́n wá ń drag orúkọ ẹ̀, trying to destroy his own life. If they are not evil, okay, put Kemi Olunloyo, because ayé yẹn ti bàjẹ́ ń tẹ̀ ní olórí burúkú nìyẹn. It is obvious that they approached Kemi Olunloyo to start with. They did. Why? Because where did she get the copy of the DNA test from? Obviously from them. When they approached her to help them láti drag your family. Before kan tó realize pé okay, pé Kemi ń fa àwọn mẹ́fẹ́ àwọn make owó kan tó ṣe kíni kan tó step back. Okay, they don't want to have anything to do with her anymore. They have already given her everything that she needs to constitute nuisance with, which she is constituting nuisance with. Now that you have rendered so much help to that family, why can't ìyá Anu yẹn, kí ló dé tí kò lè tẹ live chat? Kí ló dé tí kò lè pa àwọn newspaper kan wá ṣe interview fún un wípé I don't know anything about that ID on Instagram. I don't know anything. I don't know. I don't want Kemi Olunloyo to be part of my story. Kemi Olunloyo, leave my family alone. Why can't she do that? Irú ènìyàn bẹ́ẹ̀ yẹn, irú ẹni pẹ̀lú gbogbo àwọn help tẹ́ ti ṣe fún in tó yẹ kó ṣe nìyẹn, but most of them wọn ò ní ṣe because they are in. Don't forget, for all your skincare products, Golden Eden Cosmetics, àwọn ni wọ́n lè ṣe. That is the skincare product that I'm using. And don't forget, for your 18 karat gold, Àjọkẹ́ Gold, àwọn ni wọ́n lè ṣe. Jọ, tó bá fẹ́ ṣe kíni, tó bá fẹ́ invest in properties, tó fẹ́ invest in real properties, má gbàgbé, a ní ọ̀nà méjì ju kíni, Harmony Gardens lọ. Àwọn yẹn wọ́n wà protected. O kò bẹ́jọ́ wẹ́wẹ́, ó ṣe ẹjọ́ rádaràda, kò sọ̀rọ̀ ọmọ onílẹ̀ ń disturb ẹ. Mortgage system ti wà available nsìn tó jẹ́ pé kíni, you just pay deposit and then you be paying your mortgage just like you do in America, you do in London on a monthly basis. Tí wàá ṣe kíni, tí wàá ṣe kíni, tí wàá ti nílé lórí, wàá dẹ̀ máa san díẹ̀ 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 díẹ̀. Eléyìí tó fi lọ ń kó ₦3 million, ₦2 million.
Tó fi ń rent normal house fún àwọn landlord, you can become a landlord yourself. Harmony Gardens ní ẹ follow gbogbo àwọn pages wọn. Àjọkẹ́ Gold, follow wọn. GEC Cosmetics, follow wọn. Harmony Gardens, ẹ bá mi ṣe kíni, ẹ bá mi follow wọn. Ẹ dẹ̀ ṣe thank you very much as you are patronizing all the people that I'm advertising for. Má dẹ̀ gbàgbé, for all your elderly mothers, má jẹ́ kó máa bá ẹ gbáyà ẹ létí. Mò ń bọ̀, mi ò tí ì dé. Tí mo ṣe ń sọ lọ, is it too much for her? Taking into account the fact that Dr. Adeleke has helped that particular lady so much. Ṣó pọ̀jù tó bá tètè pé àwọn tó ń ṣe interview newspaper pé ẹ bọ́ síta, ẹ jọ̀ọ́, ẹ gbà mí lọ́wọ́ Kẹ́mi Olúnlọ́yọ̀, olórí burúkú ọmọ táwọn ẹbí ti ṣépè fún, pé kó má dárúkọ mi, kó má dárúkọ ọmọ mi mọ́. I don't want her to handle my case. I have, yes, contacted her before, but no longer interested in her. Ṣó pọ̀jù tó bá jáde síta, tó bá, if truly she is not part of the people that is promoting that page, why can't she come out with her own real page and say that, yes, no, I don't have anything to do with that page? Ṣé wọ́n rán yín sínú ayé Davido ni? Leave Davido alone. Kò ní ìyá. Ó dẹ̀ push, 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 push to get to where he is today. Kí ló dé? Èwo lógún wèrè, èwo lógún òṣì? I will advise the Adeleke family as well. If you ask me, if you want to clear the doubt of everybody, because some people are still, you know what Nigerians are like. Some of them are still saying, Davido ló lọ́mọ, because they are never satisfied with anything in their life. This is my own suggestion. Yes, you have done the test like 5 times or whatever. You can do another test, one last one, and let it be open to the general public. You can do one last one, just one last one. Ẹ lè gbé lọ sí ọ̀dọ̀ àwọn bíi Fúnmi George Fúnmi or something. You can get them to do that. One last one that will be open to the general public. And once the result of that one last one comes out, you do what? Ẹ ṣan ọwọ́ yín dànù nínú anything that has to do with that family. Do not participate, do not help, do not do anything. Let them go. Like I said, kò sí anybody tó lè bá mi sọ. Oh God, hold on. Sorry, I'm fire brigade, don't kọjá ni, so the noise was a bit too much. You can do one last one. And once that one last one is done, that is if you feel that you want to anyway. Do not have anything to do with that family any longer. Àti scholarship o, àti ọmọ, àti kíní kan, let them go out. Let them go and find the father of ọmọ wọn. Ìwọ ìyá Anu, ó ní rònú. You are not a good mother. If you are, ó wúru stigma tí wọ́n fi sára ọmọ ẹ̀ káàkiri. You will not allow Kemi Olunloyo to be doing that. Kó dẹ̀ máa wòran, kó jókòó síbẹ̀ bí dọ̀dẹ̀ ń sìn. Kemi Olunloyo ó ń ba ayé ọ̀tá ọmọ ẹ̀ jẹ́ and you are looking at it. Ẹ ti gbé káàkiri, ó ti lọ káàkiri lórí media. What about her school friends? Eh? What about when she grows up? Àwọn story òṣì, story ìranù tó máa ma sọ fún. Ìwọ ọmọ tó ò mọ bàbá ẹ̀, ìwọ ọmọ tí ìyá ẹ̀ ò mọ bàbá ẹ̀. Kàkà tó bá bọ́ sọ́wọ́ àwọn tó wà lórí fracas. Ìwọ ọmọ tó ẹ́ pórí social media láì ṣe ń bá ẹ wá bàbá ẹ̀ káàkiri. Come on, man. Borrow yourself what they call brain. Ìkà ni yín, ọ̀bàyéjẹ́ ni yín. Baba Davido has done more than enough. And it's because he has a good heart. And this is a problem with people that have a very sweet heart. You people take advantage of them. That is why èmi bí mo ṣe wà, mo ti learn my lesson in the hard way. Okay, let me put that one aside. I want to talk about a lady came to me on WhatsApp this morning and she was saying something about, okay, let me make a separate one. Okay, so quickly, I want to talk about this. A lady came to me on WhatsApp this morning and she was saying to me about, oh, she's very good at packaging food. She can help me with the Ramadan package. I should please give her that contract. She will impress me. She will do this. She will do that. Thank you very much. You'll see that when you sent the message, Mo avoid replying you. Mi ò fẹ́ ní interaction with anybody on WhatsApp. Please do not come to my WhatsApp. I do not want interaction with anybody on my WhatsApp. If there's anything, you drop it on my Facebook page and that is it. If I feel like I will open it, if I don't feel like opening it, I will not open it. Okay, pẹ̀lú nǹkan tó sọ yẹn, I don't have issues with that. Number one, I don't know you. Number two, never nílé ayé mi kọ́ ni màá gbé contract oúnjẹ fún yàn tí màá ní kó máa bá mi package ẹ̀ nínú ilé ẹ̀ or kó bá mi package. No. The way I'm doing my things now is completely different. If I am going to be sharing 10 bags of rice ní this Ramadan tó ń bọ̀ ẹ̀, mo ti ní location, mo ní storage ibi tí mò ń store àwọn oúnjẹ mi sí. Ṣé you understand? I will not give you money pé ẹ lọ bá mi ra this, ẹ lọ. I have my storage where I store my food. I have my storage where I store my cooking oil. Gàrí ni o, rice ni o. Mo ti ní storage tí mo máa kó wọn sí. Mo ti ń ra àwọn nǹkan mi ní wholesale fúnra mi just to avoid problem and wahala. Not that I don't want to patronize you, but wọ́n ti kọ́ wa lọ́gbọ́n lórí social media yìí. So yes, if you want to do that, like with the packaging and everything, I don't have issues with it. You will obviously go to my location where my foods are. Okay? Níwájú mi ló ti máa pack àwọn rice yẹn. Ṣé you get? Because ojú lalákàn fi ń ṣọ́rí. I don't know you. I don't know anybody on social media. Mi ò lè wá jẹ́ kí ẹ lọ pack oúnjẹ lẹ́yìn kó wá di. You will pack it in front of my representative. Okay? My representative will stand there, and then once you finish your packaging, or before you do that, we will agree on cost. How much it will cost you to pack bóyá 10 bag of rice ní o. How much it will cost you láti pack gbogbo everything tí mo bá ṣàfẹ́ pack. What the cost will be. If you agree with it, fine. I will pay you, you will do your job, and you shaking it, you move. Mi ò fẹ́ connection. Mi ò, ó mọ̀, ó máa ń cause disrespect. Do you understand tí mo sọ? Mi ò fẹ́ connection wèrè. So I don't mind doing anything like that, but if I need that support or that help, I will contact you. You will tell me your fee. Keep it on Facebook. Má wá sórí WhatsApp mi. My WhatsApp is strictly for business, most especially early in the morning. Ayé ò ní bàjẹ́. Keep it on Facebook, and then we will seal a deal and do it. But it's not going to be something that you know you do in your house or you will do it in my storage room in front of my representative. Once it is fully done, we'll package everything. A kó sínú báàgì ṣakashaka, á dé. And then when we are ready to distribute out, we do the distribution and that's it. And I don't want any connection between me and anybody. Ká máa ṣe no, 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 no. Gbogbo àwọn àyè yẹn kò yọ mọ́. Ṣé you get? Àwọn àyè yẹn tí mo ti fi sílẹ̀, ó ti jẹ́ kí disrespect kó wà. Ó ti jẹ́ káwọn èèyàn má ṣe kíni, kó má mọ level wọn, kó má mọ ibi tán belong sí because I'm too nice. And that is why somebody like irú Baba Davido, kò ń ṣe gbogbo àwọn ènìyàn, àwọn míì wà tó jẹ́ pé ọmọ lẹ́lẹ̀ ni wọ́n, you treat them like ọmọ lẹ́lẹ̀. Anything tó bá ti mọ̀ pé ó máa ba ayé tiẹ̀ jẹ́, you don't put yourself into it because they don't care. They don't, ayé ò bàjẹ́, ayé ẹ bàjẹ́, ayé ò bàjẹ́ kò kàn wọ́n. Once they see a higher bidder, they move on. Do you get? Kemi Olunloyo, ó ń fi wọ́n pawó, ó ń ṣe, ó ń sọ yẹn, òun bá wọn kówó kan síbi kan, bá wọn lè bọ́ síta with all the help that you have rendered for that family. Wípé please o, leave us alone, leave our family alone. Why? Because they are enjoying what she's doing. It is as simple as ABC.